Títí di àsìkò tí à ń ṣàkójọpọ̀ ìròyìn lọ́wọ́ ni wọn kò tí ì rí kábíyèsí ọba ìlú Okolókè tó wà níjọba ìbílẹ̀ Yàgbà West ní ìpínlẹ̀ Kogi o, pẹ̀lú bí àwọn tí gbàgbọ́ wà pé Fúlàní ajínigbé ni wọ́n, èyí tíjọba ń pè ní báńdíìtì, bá ṣe ya wọ ààfin kábíyèsí lọ́jọ́bọ̀, ìyẹn ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2025, the 15th of May 2025, tó jí odidi orí adé gbé nínú ààfin, táwọn kábíyèsí nílẹ̀ tòòròtò, tó sì gbé e lọ́nù igbó níbi tí wọ́n ti lọ́ọ́ de orí adé mọ́lẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀gànjọ́ òru ni àwọn oníṣẹ́ ibi náà máa ya wọ ààfin ọba J.D. Ògúnyàndá Ìlúfẹ́milóyè tó jẹ́ ọba ìlú Okolókè tó wà níjọba ìbílẹ̀ Yàgbà West ní ìpínlẹ̀ Kogi. Ọ̀gànjọ́ òru tí wọ́n ní àwọn oníṣẹ́ ibi náà wọ ààfin kábíyèsí ńlá gbọ́ pé wọ́n máa da ìbọn bolẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn sókè gbàgbàgbàgbà, tó sì jẹ́ pé ìgbẹ́ àfẹ́wé ní àwọn tó wà nínú ààfin ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe. Kódà, a gbọ́ pé àwọn ọlọ́dẹ ìbílẹ̀ táwọn náà wà nítòsí, apá àwọn ò ká nǹkan kan ò lórí àwọn ajínigbé tó wọnú ààfin yìí, nítorí pé wọ́n ròyìn pé nǹkan tó wà lọ́wọ́ wọn, àwọn nǹkan ìbọn, nǹkan ìjà tó wà lọ́wọ́ wọn, ó lágbára kọjá sísọ. Èyí ló sì jẹ́ kó ń kálukú ṣe ọ̀rọ̀ ara ẹ̀ ní ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe tàbí ẹni orí yọ òdìlé. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bí àwọn oníṣẹ́ ibi náà bí wọ́n ṣe rí àyè wọ inú ààfin, iná tí ń wá kábíyèsí tán ló sì wà lójú oorun. Àtòjú oorun náà sì ni wọ́n ti gbé ọba J.D. Ògúnyàndá Ìlúfẹ́milóyè tó jẹ́ ọba ìlú Okolókè. Bí wọ́n ṣe wọ́ kábíyèsí, ẹni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lu odidi orí adé tó ń da ìgbájú ìgbàmú bo kábíyèsí, tó sì jẹ́ pé lásìkò táwọn kan tiẹ̀ fẹ́ ṣagbára láti gba odidi ọba ìlú wọn sílẹ̀, ìbọn tí àwọn oníṣẹ́ ibi náà tọ́nà yìn sókè kò jẹ́ kí wọ́n lè súnmọ́ wọn, tó sì jẹ́ pé báyìí ni wọ́n gbé ọba J.D. Ògúnyàndá Ìlúfẹ́milóyè lọ sí inú igbó. Nígbà tí ilé ọjọ́ kejì yóò fi mọ́, ìròyìn ti tàn káàkiri gbogbo ìlú Okolókè. Bẹ́ẹ̀ ló ṣe àwọn èèyàn ní kàyéfì tọ́pọ̀ èrò tó sì ń wọ́ lọ sí ààfin ọba J.D. Ògúnyàndá Ìlúfẹ́milóyè láti béèrè pé bó ló ṣe á jẹ́, èyí ṣe ìta fi ń jí odidi orí adé gbé kúrò láàfin tó ń gbé wọnú igbó lọ. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ọlọ́pàá wọ́n ti ṣàbẹ̀wò sí ààfin ọba J.D. Ògúnyàndá Ìlúfẹ́milóyè, wọ́n ti fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ àti ìwádìí láti gba kábíyèsí sílẹ̀. Ṣùgbọ́n dàsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí, àwọn ajínigbé náà wọn ò tí ì fi ọba J.D. Ògúnyàndá Ìlúfẹ́milóyè sílẹ̀ o.